Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí yín o. Proficiency lórúkọ mi, àwọn kan mọ̀ mí sí Báwọn Ọlágòkun. Reason tí mo fi ń, ìdí tí mo fi ń support Sowore ni pé òun nìkan ló sọ gbogbo plans tó fẹ́ ṣe tí mo dẹ̀ like. Yàtọ̀ sí pé àwọn plans tó ní tó fẹ́ ṣe fún Nàìjíríà, a ti mọ̀ wá ẹ̀ tipẹ́tipẹ́ pé kò like àwọn tó máa ń jalè, àwọn tó ó wà lára àwọn tó bá Abacha àti Babangida jàgbá tí Babangida fẹ́ cut school wa láti 48 sí 5 nítorí loan tó fẹ́ gbà lọ́wọ́ IMF. Yàtọ̀ sí yẹn náà, ó wà lára àwọn tó tún protest pé kí Abacha gbé Abiola sórí oyè nítorí June 12 election tí wọ́n dàrú. So a ti mọ̀ Sowore tipẹ́, and ìgbà tó tún wá bẹ̀rẹ̀ Sahara Reporters, tẹ́ bá wo gbogbo iṣẹ́ tí Sahara Reporters ti ṣe, òun ló wà nídìí àwọn governor, àwọn tó ti jalè, tó àwọn tó release news tó fi rán wọn lọ sẹ́wọ̀n. Yàtọ̀ síbẹ̀ gan, àwọn tí wọ́n rán lọ sẹ́wọ̀n, wọ́n yọ wọ́n kúrò níṣẹ́. So èèyàn tó ní ọkàn bẹ́ẹ̀ láti fèsì even ọ̀gá àwọn army Tukur Buratai, ìgbà tó ń jí owó tó lọ fi ń ralé sí Dubai, sí Abuja, owó tẹ́ kí àwọn soldiers tó ń bá Boko Haram jà kó fi ra weapons. Àwọn sójà yẹn wọ́n rí ìbọn tó fi máa jà, wọ́n wá ń lọ, wọ́n wá sá lọ fún Boko Haram. Àwọn sójà yẹn ń sìn, wọ́n wà ní Kirikiri nígbà tí ọlọ́pàá mú mi fún pé mò ń bá Sowore lẹ pósítà mọ́gìrì ní Ìkẹjà ń bì báyìí ní under bridge. Ṣó ti yé yín? So mo lè sọ ìdí bíi 100 tí mo fi lè ṣiṣẹ́ fún Sowore ní anytime lọ́fẹ̀ẹ́ lófò as a volunteer pẹ̀lú owó mi. Mo lè fowó mi print anything fún, because èèyàn tó mọ̀ pé tó bá wọlé education máa, ó máa fi gbogbo owó sí education, yàtọ̀ sí pé ẹ̀bà yẹn máa níná, kò jẹ́ ká máa lomi mọ́ láti máa fi níná. Ó dẹ̀ ní bóun máa ṣe solar òòrùn, òun máa lo cattle, commercial ranching across Nigeria, that's ibi tó ti ń sin ẹran, èèyàn lè generate iná ńbẹ̀. So ìgbà tó mú mi alẹ́, à ń ṣiṣẹ́ láti di alẹ́ ibi tá a ti ń lẹ poster kiri pẹ̀lú àwọn volunteers, AAC members. So bí kan bíi 2 lọ́wọ́ mú wa lóru àti lẹ poster yẹn, a lẹ̀ ń kọjá kí ni a tún share leaflet. So bọ́ ẹ débẹ̀, wọ́n kàn ń leaflet là ń share nírọ̀lẹ́ most of the time. So gbàtà wá bẹ̀rẹ̀ sí ń lẹ poster torí oòrùn àfẹ́ wà nínú ká máa lẹ poster normal, kò sí wọn láì kó wà nínú láti lẹ poster. Wọ́n wá ń sọ pé ẹ àwa ń lẹ poster, à ń ya poster, wọn ò lè rí wa mi ta ti ń ya poster. Wọ́n bẹ̀rẹ̀ bọ́yẹ ní ẹ àwọn bọ́yẹ wọ́n sáré pé DPO, ọlọ́pàá tó dẹ̀ pé DPO yẹn, ó ti try láti wá arrest àwọn èèyàn ní street wa rí, àwọn èèyàn tí ò ṣe nǹkan kan. So ó máa kọ̀ déédéé mú èèyàn pé ẹ wọ mọ́tò, àwa kì í gbà fún báwo lè máa sọ pé kó wọ mọ́tò sórí nǹkan tí ò dá lọ́wọ́ wọn ni, àbí wọ́n competition pé kó wá mú wọn ni. Èèyàn ń bọ̀ láti ibi iṣẹ́, ó ní kó wọ mọ́tò, èèyàn lọ róúnjẹ, ó ń padà sílé, ó ní kó wọ mọ́tò. So ọlọ́pàá yẹn ó ti máa wá harass ní street wàá mọ́ dáadáa, and a drunkard, so máa ọ̀mùtí ni. So bóyá wá rí mi wá òun pé à àwọn bọ̀bọ̀ tí ò jẹ́ kí n mú àwọn innocent lélẹ́yìí, báwo lè máa fẹ́ wá máa mú àwọn innocent tí ọ̀nà exhibit wà ní òkò fẹ́ rí gbé wọn sí mọ́tò. Ó ti fẹ́ mi rí, fẹ́ mú mi rí tí mo ń gbé dédé mú wọn. Tó bá fẹ́ máa mú wọn, o kò lè, tó bá fẹ́ mú wọn, wàá rí nǹkan wàá nídìí tó máa fi mú wọn. Má máa wọnú street pé fẹ́ máa mú àwọn ọ̀dọ́ nítorí wọ́n wà lẹ́nu iṣẹ́ wọn, ọ̀ ìlú ló ń ṣe ti DJ, ò lè máa mú wọn ọ̀ torí wọ́n ṣerun bákan náà àbí kíní kan. Èèyàn tó iṣẹ́ bá jẹ́ iṣẹ́ òru, iṣẹ́ òru ló ń ṣe, òfin òní kó má ṣiṣẹ́ lóru. So ọ wá pé DPO, DPO wá dé, ó wá ní kó kó wa lọ, àwa lọ, ṣèbí kò sí kọ̀tà ṣe àtẹ̀lé wọn lọ area F. Ká tó mọ̀, wọn náà fẹ́ lọ sí ọ́fíìsì commissioner láàárọ̀, àwọn tí wá protest ní gate báyìí ní ká lọ sí ọ́fíìsì commissioner, court lọ gbé wa lọ. Láti court, judge grant bail wa, but ibi tó ti ń perfect bail wa, ẹ̀hún ọlọ́pàá tó jẹ́ IPO ó ń sọ, ó ń sign detention order, ó dẹ̀ tún bribe wọn ní pé kó lọ detain wọ́n. Dẹ̀ sọ fún wa pé à owó òun lòun fi ṣe case fún wa, pé à kí ló kàn wá pẹ̀lú owó ẹ̀ tó fi ṣe case fún wa? Ṣèbí wọ́n níjọba tó gbé wa wá síbí, ṣé a ní kó fún wọ́dà lówó ní ṣèbọ́ ti grant bail wa? Àmọ́ pé detention order ló ń sign. Ká tó mọ̀, àti wà ní Kirikiri, a lò 24 hours ní Kirikiri. Ìgbà tá a dé Kirikiri gan, nǹkan tó ti ẹ̀ ń ṣe wá tiẹ̀ kọ́ ni problem wa mọ́. Tẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, tí bá ní kí n máa ṣàlàyé, mo lè lo wákàtí kan, because báwọn èèyàn ṣe ń sùn, báwọn èèyàn ṣe ń jẹun, wọn ìyà gidi ló wà ibẹ̀ yẹn. Ń ṣe prison, ó dàbí ọgbà táwọn slave masters, àwọn slave masters gan ló kọ in the first place. Generator tó wà ń bẹ, àwọn church ló gbélẹ̀, wọn fún wọn lóúnjẹ gidi, ẹ̀wà nìkan tó máa sè, kò ní sẹ́ni tí. Many stories to say, but Ìdí tí mo fi ń dìbò fún Sowore, which is the main tí mo fi ń campaign fún Sowore, ni pé tí a bá campaign fún Sowore, SARS ti fẹ́ lákọrin nípa ẹ̀ ń gbé Senior Brothers of Armed Robber, a sì máa face ẹ̀ again. Wọ́n sì máa raid, wọ́n sì ń raid yàn pẹ̀lú bí wọ́n ti sọ pé kọ́ máa raid mọ́, àfi tí violence àwọn tí anything bá ti wà tó bá pè wọ́n kọ́ wá sí gbòòrò, wọ́n sì ń raid. So it's a big problem. Problem yẹn wọ́n máa lọ ní táyé máa fi parẹ́ Nàìjíríà. Nàìjíríà ò ní change tí àwọn olè arúgbó òṣì tí wọ́n gbé wọn ò mọ̀ kankan mọ́ yìí. Àwọn ilé wọn ń ṣe àgbà, wọ́n kọ̀ darúgbó ìyá ni. Àgbàlagbà máa ṣe nǹkan tó yẹ kó òun benefit, àwọn jẹ́ àǹfààní free education, àwọn lè ní free education. So many reasons tó yẹ kí every Nigerian máa campaign fún Sowore. A láti kúrò Kirikiri because bail wa, judge magistrate ní kó fi wálẹ̀, wọ́n kọ̀ detain wa nítorí pé wọ́n ní wọ́n perfect bail. So perfecting bail yẹn ló jẹ́ kí a lo 24 hours níbẹ̀. So wọ́n wá fún wa ní wọ́n ní surety kọ̀ọ̀kan and like sum of ₦50,000, which in actual amount, owó tó máa wà nínú account surety yẹn, it will be 10% according to the legal advice I got. So surety kan àti like sum amount tó mention nínú bail yẹn tó máa wà ní account àti tax clearance. So after tó ti perfect gbogbo conditions bail yẹn, wọ́n release wa. Sowore ò sí Nàìjíríà, lọ raise fund ní Dallas, but immediately tó yẹ mú wa, a ti pè, a ti ṣàlàyé fún. And then a ní legal adviser, a dẹ̀ ní law firm méjì tó represent wa, law firm Fẹ́mi Falana àti Effiong Inebehe. Àwọn méjì wọ́n dé court gan ká tó dé court pẹ̀lú báyìí sneak wa jáde gba ẹ̀yìn court, lẹ́yìn police station area F, wọ́n gbé wa gbẹ̀yìn jáde. Bọ́ọ̀sì méjì lọ fi gbé, wọ́n gbé fi kan gbé wa débi kan, wọ́n drop wa, wọ́n wá fi mi gbé wa, wọ́n náà lọ sí ọ́fíìsì commissioner of police tó fi gbé wa lọ court. Àwọn lawyers wa ti débẹ̀, lawyers márùn-ún ló wá represent wa for free, ọ̀fẹ́ dẹ̀ lọ ṣiṣẹ́, wọn gbowó mọ́tò, wọn gbómi, wọn gbẹ́ anything. Àwọn good lawyers wà Nàìjíríà tó ready láti jàjàgbara fún àwọn aráàlú tó ń sòótọ́, bóyá protest ni, bóyá wọ́n ṣe poster ni, wọ́n exercise civic rights wọn ni. So they came to represent us.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.